Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive in into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ń tọrọ bára ẹ lè sọ pé wọ́n ní yán rí níbì kan rí. Àwọn sì ń tọrọ fáwọn ọmọ ẹgbẹ́ mi náà, wọ́n ń lọ kiri. Àwọn ọmọ ẹgbẹ́ mi, ah, èmi náà jọ, èmi ni wọ́n jọ. Ẹni bá wùn nù yín, bọ́ bá ṣe ṣó bẹ́ẹ̀ bá lọ fún wọn lówó, ẹ fún wọn. Ó wùn yín ní kẹ́ ṣe sàárà ni. Ohun tá a ṣe máa block ẹ̀sà wèrè, torí tó bá fẹ́ penetrate àwọn èèyàn tó wọ́n ẹni máa celebrate ẹ̀, yóò lè déédéé wá lọ́ọ̀ lórí kọ́mọ̀ tí ìṣílẹ̀kùn star ńgbà tó máa wá sórí chat mi. Nígbà mo lọ bú ìjẹta, àwọn wèrè tó ṣẹ̀dé rò pé mo kọ̀ déédéé wá. Kí ló forúkọ mi sórí ọ̀rọ̀ tó ń sọ fún? Of course, mo gẹ̀ṣin lọ ká mọ́nú lé ń bẹ̀. Mo lọ fún yàrá yá yín tí gbogbo yín bẹ̀rù. Mo lọ fún jẹ́ tó ló dárúkọ mi because she mentioned my children's name. Mo serve ẹ̀ correct. Mo sì tún sí line, mo tún serve òun àti ọmọ ọ̀dọ́ ẹ̀. Àsìníwáyé ògbó túkẹ́túkẹ́, ògbó nàyà, ìyẹn yẹ̀yẹ́ yín ká òfò relé, ikú relé wọn. Yes, because she bullied me for 3 good years and a half, almost 4 years. Ìtàn ló ti ń pariwo pé òfò iṣẹ́ ẹnu léwu. Ó jẹ́ pé you want to serve, you don't want to collect. But you kọ́ wà yẹ ní collect lọ́wọ́ mi for now. Ẹ dẹ̀ ṣì máa collect. Mo máa expose yín, gbogbo ohun tẹ́ ẹ sọ to the world báyìí pátápátá. Màá wá gbé ibi tí mo ti dúró fún yín tán, màá gbé wá fún gbogbo ayé. Tóhun yín, tóhun yín tẹ́ ẹ ṣe ń dúpẹ́, tẹ́ ń rá bàbà. Màá wá bí àwọn ayé wọn bá wa dá sí irú ohun tó sọ mọ́mọ́ yìí. Béèyàn bá lọ́mọ èèyàn mu kókéènì, ọmọ yẹn ń gúnbẹ nínú ìlú òyìnbó. School tó ọmọ tèmi ń lọ, one of the best school ni, best school tó strict kú nínú SS. Wọ́n á ti expel irú ọmọ. Ìjọ tí mo ti tí àwọn ọmọ mi ti ń lọ léèwé, kí náà máa ń pe ṣé suspension nìyẹn kan tó ṣe tí wọ́n máa kọ́kọ́ fún wọn suspension, wọ́n á wá fún wọn ní dismissal. Wọ́n sá fún wọn ní lẹ́tà suspension. Ṣé suspension lẹ máa ń pè? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí, ẹ̀yin tẹ́ máa kí náà máa ń pè. Kò ṣẹlẹ̀ sí mi ọmọ kankan tí mo bí rí láyé mi rí kí school kan sọ pé wọ́n bínú o, wọ́n wà under kí ló máa ń sọ pé àwọn lọ yẹn tán máa ń send wọn lọ, ṣé detention àbí kí náà máa ń send wọn lọ, tán máa lọ fi wọ́n pamọ́ síbi kan tán bá ṣe? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí. Ṣé suspension náà ń pè? Wọ́n ò suspend wọn rí, wọ́n ò gbá rí pé kó sọ pé ọmọ o má wá o láyé. Suspension náà nìyà àbí? No, wọ́n máa wà ní detention tó bá ṣẹ̀ nìyẹn ní tó bá fẹ́ yẹ, wọ́n máa fún wọn sí detention tó bá, that's when they misbehave in class. That no, èyí tó yẹ pé tó máa send wọn pé wọ́n suspend ọmọ pé kó má wá for now, kò ṣẹlẹ̀ sí ọmọ tí mo bí rí. Ọlọ́run Elédùmarè ò jẹ́ rí. Wọ́n dẹ̀ ṣetán nínú ìlú òyìnbó. Àìmọye teenager kò ń ṣe mímọ̀ ṣe èèyàn o. Ọlọ́run ló ń báyàn tọ́mọ nílùú òyìnbó, nímọ̀ ṣe òbí kọ́ rárá. No, ọmọ fún wọn detention bíbá yìí. No, it's not just in Yankee, Ìpadàbọ̀dé Williams. Here they go on detention. Yes, hour here as well. When they misbehave in class, they keep them in detention for a few minutes or 1 hour maximum. And they would have called the parent ahead of time that, well, maybe he misbehaved in class or he didn't finish his work on time or they are not serious. Want to sọ fún ẹ, wọ́n á pè pé on Friday. They won't give them the same day. Exclusion ni tán bá yọ wọn pátápátá. Ọmọ tó bá yọ ọmọ burúkú, wọn máa yọ kúrò school ni. Ó dúpẹ́ fọlọ́run Elédùmarè. Méjèèjì tí mo bí, Ọlọ́run ò fi kankan nú ẹ̀ pa mí lẹ́kún. I thank God. Tíṣà ò write mi rí pé ọmọ yìí o, because ọmọ tó bá wà troublesome gan, wọ́n máa ń kọ lẹ́tà sáwọn òbí wọn, wọ́n máa excuse wọn. Wọ́n lè kọ́kọ́ fún wọn ní one week off, suspension nìyẹn. Tó bá wá ṣe pé school ò lè bí ẹ̀ mọ́, wọ́n á ti write to social service, wọ́n á gba exclusion completely, wọ́n ní wá mọ́. School á sọ fún wọn pé their behaviour is intolerable, pé àwọn ò lè, unbearable, pé because of other pupils in school, so they don't have adverse effect or influence other kids. Wọ́n wá ṣe kí ni? Wọ́n expel. That's the right word, ẹni Remi, thank you. They will now expel them.
Ọmọ burúkú, wọn máa expel ẹni, wọ́n máa fún ní expulsion. Thank you. Ọlọ́run ò fi irú ẹ̀ jà mí rí. Mo sì bọ́kùnrin, mo bóbìnrin. Ọmọ mi 16, ọmọ tẹ́ ẹ parọ́, ọmọ tẹ́ ẹ bà lórúkọ jẹ́, 16 ní lọ́dún yìí nínú London. Kọ́ ọmọ tó pé 16, ara àwọn ọmọ mi age 10, 12 làwọn ọlọ́pàá ti máa lọ ń kọlẹ̀kùn ya wọn. Ara àwọn ọmọ mi age 13, 14, wọ́n á lọ commit offence lórí train àbí nǹkan kan, wọ́n á sì kanlẹ̀kùn. Mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ forí mi. Ihun tẹ́ ẹ rorò mi ò ṣẹlẹ̀ sí mi. Gbogbo bí tẹ́ ẹ rorò mi kò ṣẹlẹ̀ sí mi. Wàláì tàláì, yìí lọ́mọ tó mu gbó, èmi ò ní ọmọ tó mu sìgá. Ẹ gbọ́, mi ò ní. Ọlọ́run ò fún mi rú ẹ̀rí. And wọ́n ní every right tán bá fẹ́ mú once tán bá 18, kò sí nǹkan tí yàn lè ṣe sí ọmọ tó bá fẹ́ pick cigarette habit, not from parents. Àìmọye àwọn tí ìyá wọn, ìyá wọn gan tó mú, wọn sì ní mú. Kò ní meaning, kò ní meaning. Torí ẹ̀ mo ṣe wò ń gbà tí àwọn àgbà, àwọn nǹkan kan wà tá a bá rí àkọlé yìí. Ẹni nǹkan kan ṣẹlẹ̀ sí ọmọ Bukky Jesse, young adult ni, it will pick up in time. Tán bá send ọmọ kékeré lọ for caution reason, you will come back to be better. It does not mean pé ayé ẹ̀yin mi bàjẹ́. Tẹ́ wà lórí bíbá tẹ́ jẹ́ adult, upbringing yín ó worse jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ń daṣọ bò náà ni, ẹ̀yin náà ń daṣọ bò ni. Tẹ́ bá lóun daṣọ bò, ẹ̀yin míì náà wà tẹ́ pé ẹ̀yin náà tún go through worse, any worse record. Bẹ́ẹ̀ fẹ́ káyé rí yín. Kò easy fún yàn láti raise ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́tẹ̀ máa ń búyàn yìí, àárá wọn ti yín ta, wọn ò ṣe fi yan gan. Ẹ gbé wọn bọ́ta ká wo bọ́n ṣe rí gangan. Mo máa ń wà proud of ọmọ mi every time. I bring them out, I show them off because I am actually blessed ni. Ọlọ́run kẹ́ mi ní. Mò ń láti dúpẹ́ fọlọ́run. Òun mo ṣe sọ pé gbogbo ẹ̀yin tẹ́ bá wà ọmọ kéékèèké táyé wọn da tójú ń ta yín, Ọlọ́run á fọ́ yín lójú inú, á fọ́ yín lójú ta, á jù yín sínú òkùnkùn ayérayé. Tó bá jẹ́ torí pé ẹ̀rọ ọmọ yangàn lẹ ṣe ń rí mú tẹlòmíì nínú ń bí yín, ó di dandan kẹ́ rí ìbínú Ọlọ́run lórí gbogbo nǹkan níyín. Torí ọmọ kéékèèké, ohun ìní Olúwa náà pè wọ́n. Ẹ ṣe jẹ́ pé tẹ́ bá ti bínú ìyá bí káyé ọmọ bàjẹ́, kẹ́ pa ọgbọ́n yẹn run, òun ni ways yín lórí social media. Ẹ lọ change ways yín. Tẹ́ bá ẹni tó bá fẹ́ kó dáa fóun tọmọtọmọ, ẹ ní robi rọmọ ẹlòmíì. Ẹni tẹ́ bá robi rọmọ ẹ, tóun náà bá bọ́ta wá robi ròyìn, kò mí pé bí tẹ́ ẹ rò rò máa ṣẹ. Ẹ̀yin lẹ kọ́kọ́ robi rò. Right of every parent ni láti dá padà pé ẹ̀yin lẹ dẹ́rù ọ̀ràn, ẹ̀yin lẹ máa forí rí yín rù. Gbogbo ń tẹ́ ẹ rò sọ́mọ èmi Àbíkẹ́ Tolúlọpẹ́ nínú ilé níta, ó di dandan kí ṣẹ̀dá gbogbo ọmọ tó bá tinú yín jáde kó gbà gbogbo ẹrù tí bọ́múbọ́mú yín dì lẹ̀. Ó di dandan kẹ́ fowó orí ara yín báyìí, kẹ́ ẹ fi rù, kẹ́ ẹ rò èyí tó bá kù sórí àwọn ọmọ yín, sórí ara ilé yín, sórí ọkọ, sórí aya. Torí èmi ò torí èèyàn dẹrù ọ̀ràn. Bó lẹ ṣe máa sọ pé ẹ dẹrù ọ̀ràn kí n má dà padà? Ẹ̀yin lẹ ní àpátálága mọ yín tẹ́ ẹ bá dá ilẹ̀ lọ́run yóò mọ̀ gbé. Ẹlúlu yín tó forí fòjò ńlá ti jẹ̀yà ẹ̀ pẹ̀lú ara lé yín, ẹ̀yin ló ńlá ti pa. Àrígiṣẹ́gi tó ṣẹ́gi yín láti dìrú ara yín, kẹ́ ẹ̀ dùrú àwọn ọmọ yín, kẹ́ ẹ̀ dìrú gbogbo èèyàn tó kù nínú ilé yín ni. Èmi kàn mo ní ọ ewu náà ń pàwọ̀dì. Èmi Àbíkẹ́ kan ni mo ní. Mo máa ń sọ fún yín, ẹ má sà kẹ́ má bàa ṣe ra yín léṣe. Èmi kàn mo ní. Orí mi ò gbẹrù ọ̀ràn, ìṣẹ̀dá àwọn ọmọ mi ò gbà á. Gbogbo ìkà tẹ́ bá ń ṣe, ẹ máa rántí àfi èyí tí ò bá bímọ nù yín pàápàá tẹ́ jágàn, tẹ́ rò pé ẹ kò ní nǹkan kan tán fẹ́ dìlé yín. Tẹ́ bá gbélé ayé jẹ́ yàrá rẹ̀ náà ti tó ní yàrá tọ̀dọ̀ lọ́hùn, kẹ́ ráre tẹ́ máa fi jáde láyé ní ráre ìkà gidi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín. Èmi kọ́ mo bá ti yín jẹ́ náà. The only reason why I'm here is to say no to cyberbullying, and you're having problem of that. And if you want to shine, why can't you look for other avenues to shine? Why do you have to come to me? Why do you have to bring some people down? Why do you have to defend their character? Tigi bojú olóore because you want to rise. Do you know how many people imagine social media láì ṣe pé wọ́n wá with any controversial emergence?
No, wọ́n kọ́ rọra máa bọ́ta, wọ́n á dẹ̀ máa ṣe nǹkan wọn lọ, something educative, inspirational, motivational. Wọ́n dẹ̀ ń jẹ lọ. Content creating is work if you have time tó jókòó tì. Èmi ò ní time ni. Tẹ́ pé mo ní time, mo ní ability and the capacity láti deliver to a maximum extent, because I know Ọlọ́run bless mi lérí àṣẹ ká sọ̀rọ̀ ìtùnú ọpọlọ wà, experience yapa. Àwọn èèyàn ń kọ́lì, wọ́n ń sọ experience wọn left and right. Màá pẹ́ ń bẹ̀, but mi ò ní ample time. Mo ní other business tí mò ń ṣe. Iṣẹ́ ká tọ́ ọmọ lásán, káyé mi má bàa dàbí ayé yín, iṣẹ́ ni wàláì tàláì. Kí ló dé táwọn èèyàn kan gba child minder níṣẹ́? Because iṣẹ́ ni. So bóbi bá òbí tó jókòó tọ́lọ́run wá ṣàánú, iṣẹ́ náà ló ń ṣe. That's why ta ṣe gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀, no matter how busy, ẹ gbọ́dọ̀ fún àwọn ọmọ yẹn lásìkò. Kò wá mí pẹ́ fọmọ lásìkò, ọmọ máa tún yarú dandan dandan o, pẹ̀lú àdúrà ní o àti ẹ̀kọ́ lé. Òun làwọn ò ṣe jorí àwọn òbí wèrè bíi tiyín tẹ́pẹ́tẹ́ bá ti rí nǹkan kan báyìí, ó gbí fọ́ọ̀lù, ẹ máa máa gbé káàkiri. Ẹ̀yin tẹ́yin òbí wọn náà máa ń ṣerú ẹ̀ náà, máa ń padà wá ṣe fún yín padà. Èmi ò sínú yín, mi ìdẹ̀fẹ́ wà nù yín. Kò ń ṣe nǹkan tó buyì kúnyàn. Ẹ máa gbé kinní kan, ọmọ kékeré kí wọ́n máa bá yín. Mi ò ráyè ẹ̀, like seriously, mi ò ráyè ẹ̀. Àwọn Yorùbá kan sọ pé má fi kú yọ̀ mí, kò sẹ́ni tí ò ní kú. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ni tẹ́ni tó dé lọ rí ẹ̀ mọ̀ tẹ́ni tó tún ń bọ̀. That's the one thing pa játijàti yín yìí. So the better for some of you. Kẹs ẹ rí pé kí lórúkọ ọmọ tó wà lẹ́kọ̀ọ́ sí, nígbà tó bá yé gbogbo èèyàn jẹ tán, ó fẹ́ rebrand, ó fẹ́ joyè lẹ́ni tó balẹ̀ jẹ́ rẹpẹtẹ. Kò sì fẹ́ kẹ́ ẹ rọ́bà yẹn kẹ́ ṣerú nǹkan tóun ṣe fáwọn ọba yín fún wọn, torí iṣẹ́ ọwọ́ ẹ̀ ló mú tara fi ń fún àwọn tó ṣerú ẹ̀ fúngbà tó joyè, òun lára fi ń fún. Ó mọ̀ pé má ṣe lóògùn má mọ̀ ohun tó jẹ lọ báyìí lénìí ni ó tún ṣì ń padà bọ̀ wá jẹ báyìí. Nígbà tẹ́yìn bá ń ṣe fáwọn lọ́balọ́ba tó fáwọn èèyàn joyè, ó wá dàsìkò tí yín fẹ́ káwọn èèyàn sẹ́ńpẹ́. Ó yẹ kán serve yín náà padà, àmọ́ kán serve àwọn bàbá yẹn lèmi ò fọwọ́ sí. Ó yẹ kán serve yín, kán sì expose àwọn ọba òun náà níwọ̀n pé ẹ̀yin lẹ fi ọmọ ilé ìjòyè, bóyá ẹ lọ́wọ́ tí bó ṣe ṣe fún àwọn ọba kan, bóyá ẹ̀yin lẹ rán wọn. Lọ́ba lọ́ba náà dìtẹ̀ ara wọn. Ah, ọ̀tẹ̀ burúkú wà láàrin wọn, wà láìtàláì. Wọ́n ń sọ̀rọ̀ ara wọn láìdá. Bẹ́ẹ̀ ni wọ́n ń fẹnu wọ̀ṣì ara wọn. Ṣé béèyàn ni wọ́n? Èèyàn ni wọ́n náà. Tẹ bá súnmọ́ wọn, ẹ̀mí tí ò fẹ́ràn ara wọn dénú, ẹ̀mí tó ń sá. So èèyàn ni wọ́n. Àwọn míì inú wọn náà wọ́n ń ṣe ìwà yìí tí a dẹ̀ mọ̀. Now, bí ẹ bá fẹ́ dàbí Àbíkẹ́, ẹ ní láti kọ́kọ́ ẹ wo oúnjẹ tẹ tí ń bà mí lórúkọ jẹ́. Ṣé ti tó mi? Ẹ jù mí lọ. Mo fẹ́ béèrè, bíyàn bá ń bàyàn lórúkọ jẹ́ láti gba ẹni yẹn wọlẹ̀ sódà àwọn èèyàn ní súnmọ́, ó yẹ kẹ́yìn outrun ọ̀nà ẹ̀, kẹ́ overtake ẹ̀ nínú race yín. Mélòó nu yín? Mo sọ fún yín pé bẹ́ẹ̀ bá kọ́ ogún ilé, kò lè hẹ́ ní respect àti sí tèmi Àbíkẹ́ máa wà in the society. Ṣé bí iṣẹ́ ìlú, bí iṣẹ́ ìlú ni nǹkan tí mo yàn láàyò yìí. It's an humanitarian service. I don't get paid for it. Màá sùn gbà mí, wọ́n wá gbé mi dìde, wọ́n rẹ́ lágbájá jẹ. "Àbíkẹ́, please, we need your voice," and I will get up from my sleep. Do I get paid for it? I don't get paid for it. Nobody buys me data. But all I want for everybody is equality, freedom. Freedom of your cyber room. Kò ṣe pé kẹ́ bọ́ta torí ẹ ń sọ̀rọ̀ kéèyàn kan máa bínú yín, wọ́n bẹ̀rẹ̀ sí ní blog yín, because that's what Esabod does. The moment tó bá ti rí pé èèyàn kan jáde, òun lérò ó máa feel intimidated pé there's likelihood kó outshine òun, ó máa wá gbógun ti ọ̀rọ̀ tí tó mọ́wọ́ tó mẹsẹ̀, ó máa rà fún ẹ lójú ẹsẹ̀. Ìbanilórúkọ jẹ́ lòun yàn láàyò ń tiẹ̀. Òun làwa ò sì fẹ́, òun làwa jà fún. Àmọ́ ẹ̀yin náà ẹ̀ yàtọ̀ sẹ́sàbọ̀dù tìyín gan tún worse. Táyè bá gbẹ̀yìn, ẹ̀ ṣe worse ju òun lọ.
Yes. Ẹ̀yin mẹ́ta kan wà tẹ́ máa mean, tẹ́ worse. Tẹ́ pé táyé bá gbà yín, ẹ lè ṣe worse things. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣe rí ẹ lógo pẹ̀lú tiyín, ẹ mọ̀yàn tó affect yín, bóyá bàjẹ́ yín ò bá tà díẹ̀. Èèyàn kì í ṣiṣẹ́ bàjẹ́ kó ṣoríire ń díẹ̀. Ẹ wo gẹ́ Kẹ́mi Àṣàfọ́n yẹn, nígbà tó bẹ̀rẹ̀ sí ní rà bàjẹ́ fún mi, tó ń sọ lórí ọlọ́bàdé, ó sọ pé ìyàwó ọba kú. Ṣé bẹ́ẹ̀ mi àtọba tẹ́ ẹ sọ pé mo níyàwó ẹ̀ kú, a sì jọ wà ní party nítorí gbogbo rọ́tẹ̀ yìí ń gbé káàkiri, ọ̀nà máa ti mọ́lé, wọ́n ní wọ́n máa gbé, wọ́n ní wọ́n máa ṣe kinní kan. Ẹ mọ̀ ọ̀dí tẹ́ ṣe ń sọ bẹ́ẹ̀, torí ẹ kàn wá ẹ̀sùn. Kò ṣe pé ẹ support anybody o, kọ́kọ́ bá yín gbàbí kẹ́kọ̀ọ́ lórí social media. Bẹ́ẹ̀ àìkú ẹ̀ gìrì, kò sí bàbá ńlá kó bàbá bàbá ńlá bàbá kankan náà yín tí ó fà wọ̀ ẹ̀ṣẹ̀ gbẹ̀dù, àfi tí bí ò bá wọn mẹ́wàá, àfi tí ò bá wọn mẹ́wàá. Ẹ̀yin ṣe wà bàjẹ́ là ń bá yín wí fún. Ìwà bàjẹ́ yín máa dúró dè yín lọ́jọ́ iwájú. Gbogbo orúkọ tẹ́ra yìí, àwọn àjèjì ẹnu àdìde wọn á rà fáwọn ọmọ yín. Ẹ̀dẹ̀ ní rògùn ẹ̀ ṣe, wọ́n máa rà fún wọn. Ẹ̀ ní rí nǹkan kan tẹ́ máa ṣe sí. Ẹ̀yin ò tiẹ̀ tí wá ní limit. Àwọn tẹ́ ẹ jẹ, tẹ́ ẹ mu, tẹ́ ẹ lápò lọ́wọ́ wọn, àwọn lẹ́yìn tún ti jìbọ̀ lójú. Ṣé mọ̀ níyìn o? Ẹ lẹ́bí ẹ̀rẹ́ èèyàn bá yín sọ̀rọ̀. Ojú ẹ bẹ́nu bá jẹ wọn lójú àtì, ojú láti tì. Ṣé ibi tí wọ́n tún ti kówó fún yín sìn, ẹ tún máa lọ bà wọ́n lórúkọ jẹ́ lẹ́lẹ́ǹkẹta, torí ẹ ti ń bá wọn, ẹ ti ń bara yín lórúkọ jẹ́ sátọ́dún 6, 7 sẹ́yìn. Ṣé lẹ́yìn tẹ́ tún gbowó yìí, ẹ tún lọ bà wọ́n lórúkọ jẹ́? Àbọ̀n ti fi yẹn ṣọ̀gá yín. Silence pò pẹ̀lú dọ́là bá bí ẹrẹ mi lọ̀gá rẹ, torí bó bá tán fún ọ bíbà ló tún bọ̀. Ẹ wá dẹrú ẹgbẹ́ yín. Ìwà bàjẹ́ òṣùwọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe dáadáa, ó yẹ kẹ́ lè máa ṣe platform ara yín náà, kẹ́ máa fi gbowó. Kò yẹ kẹ́ máa lọ anywhere, kẹ́ máa lọ káàkiri káàkiri. You see, ẹ máa wí ẹ wò kẹ́ tó commit offence, because if you think you have all it takes, ó tó tán, ó fẹ́ tán, ẹ má lọ dáràn. Èmi ò dáràn sí, mi ò kọjá àyè mi. Ẹ allege mi, mo ní ìyáláyà evidence ohun tẹ́ ẹ ṣe ńlẹ̀. Èyí tẹ́ ẹ ṣe allege mi náà, ìjọba ọ̀n láti, mo máa compel wọn ni, wọ́n ní láti gbé ẹ̀rí ìdánilójú jáde ní gbogbo ọ̀nà, torí tí wọn ò bá gbé jáde, ó máa já sí wàhálà. It will become a problem if they don't provide evidence, overwhelming evidence from their findings. They have to. They have to. Because that will be injustice. That will be injustice. And there's no room for injustice from anywhere. Recently, ẹ gbọ́ nípa ọlọ́pàá kan tán ní kó lọ arrest èèyàn ní Dagenham, tán rape ẹni tán ní kó lọ. Did you hear about the news? Did you see it on the news? Nípa ọlọ́pàá tán ní kó lọ make arrest, but tó wọnú ilé, tó kí victim mọ́lẹ̀, tó dẹ̀ bá sùn pẹ̀lú pa. Did you hear the news? Ṣé rí? Mi mọ̀ bóyá ẹ rí. Ṣé gbọ́n pa ọlọ́pàá kan tán ní kó lọ arrest, tó dẹ̀ kí victim tó fẹ́ lọ mú mọ́lẹ̀, tó sì bá sùn, tó bẹ̀rẹ̀ sí ní force ẹ̀? Mi mọ̀ bóyá ẹ gbọ́n pa ẹ̀. Ṣé gbọ́n pa news yẹn? Ẹ gbọ́n pa ẹ̀ nílùú òyìnbó yìí, ẹ gbọ́. It happened here. You didn't see the news? Can someone say yes or no? Mi rí comment. Ó mà ṣẹlẹ̀ nílùú òyìnbó ni o. Bó nínú bínú bẹ́lẹ́gàn ń pẹ̀gàn òye. Bó nínú bínú bẹ́lẹ́gàn bá ń pẹ̀gàn. Àní bí ò bá ti bẹ́ mi wí o, kò séyìí kan èmi ń bẹ o. Bó bá tún wù yín kẹ́ bá mi wí o, kò séyìí kan mi ń bẹ o. You saw it, Kenny. Ah, thank you, Kenny. It happened though. Yes, wọ́n ní kó lọ make arrest. Ó dẹ̀ kí victim mọ́lẹ̀, ó sì rape ẹ̀. Yes. So you didn't see the news? It's all over. Lọ tẹ̀ sórí Google. Ọlọ́pàá tó rape èèyàn níbi tó ti fẹ́ lọ make arrest. Ó ṣẹlẹ̀ in this London. Ẹ lọ tẹ̀. The case is still on, I think. It happened. Àbí ex police dẹ̀ ni? Ṣé ex police ni Zainab? Ó bẹ́ẹ̀ ni, ẹ lọ wò. Ṣé èèyàn tó bá mú òfin ṣó máa ṣẹlẹ̀? Ṣé èèyàn tó ti jẹ́ yẹ ọ̀tẹlẹ̀múyẹ́ rí ṣó yẹ kó ṣẹlẹ̀? It was on the news.
Things happen abroad. Ah, so there's no room for injustice. Oh, there's no room for injustice. So kò sí ohun tí ò lè ṣẹlẹ̀, àmọ́ kẹlẹ́ sọ. Mo fojú ẹ̀yìn àwọn ẹja àgbẹ̀ bíbá àwọn obìnrin sí lọkùnrin ń fẹ́. Ẹ má gbé sèmù wálé, àwa ò lè gbà as culture mi, tradition mi kò gbà. It's not part of my culture. Obìnrin ẹgbẹ́ yín, ọ̀rẹ́ lásán, ọkọ ní Yorùbá ń fẹ́, ọkùnrin nísìnyí jẹ́ ọkọ, obìnrin ló ń jẹ́ ìyàwó. A fẹ́ bí tí oríṣiríṣi nǹkan tá à ń wò ní òyìnbó, àwọn ò fẹ́ kó ṣẹlẹ̀. Ọlọ́run sì ní jẹ́ kó jẹ́ ìpín títí àwa. Àwọn òun kò báyàn nú mọ́ sọ. Ẹ máa mú wọn lọ sígbéyàwó bá ti dé èjì kan, gbogbo bẹ́ẹ̀ ni kẹ́ máa mú wọn lọ. Ẹ máa mú wọn lọ. Ẹ jẹ́ káwọn ọmọ yín rí the joy of marriage, the importance of ìgbéyàwó, pé bó bá ti dé certain age o, ẹ gbọ́dọ̀ mú ọkọ wálé o, ẹ gbọ́dọ̀ mú ìyàwó wálé o. In fact, láyé tá a wà yìí, tí bọ́mọ yẹn bá tètè ní girlfriend, mi tiẹ̀ wish kọ́mọ mi tiẹ̀ ní girlfriend kíákíá ní age 18 nìyẹn tí mi. Ó better kó bẹ̀rẹ̀ early, kán tètè mọ́ orí jọ́ yìí ẹ̀ kó mọ̀ dùn mọ́ wọn. Bẹ́ẹ̀ ni, torí tẹ́lẹ̀ mo máa ń sọ pé báwọn mi ò bá ṣe kíní kan dó, mi ò hold wọn mostly 18 ni kò ń obìnrin tiẹ̀ kò ń ní kò ṣe ṣe kò ń. Ó ti sì sọ fún mi pé mo fi òun pressure tóun bá 21, òun consider rẹ̀ ń sì ń yọra mi lẹ́nu. Tèmi ni pé kò consider rẹ̀, àtijọ́ máa máa lọ gbogbo wedding káàkiri ni o. Ah, mo tún wọ dìde gan ilé ìta lọ láti pẹ̀lú àǹtí ṣe dípẹ́ òlu. Mo ní ẹ wá àtọmọ àtọmọ àti ṣe wọn wá lọ ń jó láàrin, inú wọn ń dùn, wọn ń fò sókè ráì, nínú wọn ń dùn. Wedding ta lọ, ọmọdé náà ló ṣe wedding, ló marry at the right time. Ṣóhun yìí ṣe rí, wọ́n ti bẹ̀rẹ̀ òmù tí wọ́n nìyẹn. Wọ́n máa máa rẹ mọ́ sí, wọ́n máa bímọ sí fáwọn òbí wọn. Àwọn náà ti bẹ̀rẹ̀ life wọn nìyẹn. Ẹ̀yin láti consider at a certain age pé ẹ̀yin náà ṣègbéyàwó pẹ̀lú ọkùnrin, pẹ̀lú ọkùnrin. Ẹ̀yin obìnrin ńkọ́? Pẹ̀lú obìnrin. Ẹ mú ọkọ wálé fún wa, ọkọ ọkùnrin ni o. Ẹ̀yin ọkùnrin náà, ẹ mú ìyàwó obìnrin wálé fún wa, à ń tún là o. Bẹ́ẹ̀ ni, so ẹ máa mú wọn lọ dáadáa o. A gbọ́dọ̀ máa ẹ bẹ́ẹ̀ bá ti rí pọ́n ti dé certain age, 18, ẹ bẹ̀rẹ̀ sí ní múra fún wọn kọ́, ẹ máa gbé wọn lọ sí gbogbo ìgbéyàwó, ibi tọ́kọ ti ń fẹ́ ìyàwó, tóbìnrin ti ń fẹ́ ọkọ, láwọn ọmọ kéékèèké ẹgbẹ́ wọn. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé set wọn lọ́kùn. Bọ́mọ 25 ṣe nǹkan lù yìí ń sìn, orúkọ gbogbo wọn ń pera wọn. Bọ́mọ 30 ṣe nǹkan lù yìí, orúkọ ní gbogbo wọn ń pera wọn. Ẹ ṣàjẹ́ kán máa rí pé ṣe ráwọn ẹ̀gbọ́n yín, àwọn ará aṣíwájú, pé wọ́n ṣe ìyàwó. Ẹ̀yin náà ní láti ṣe ìyàwó, ẹ̀ ní láti fẹ́ ọkọ gangan. Ọkùnrin láti wọ̀n yín, obìnrin sì ní láti wọ̀n yín. Yes o, Ọ̀túnba, my brother, ah, is very important. Ẹ gbọ́dọ̀ máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run, ẹ máa mú wọn lọ ni o, káwọn ọmọ máa rí, ẹ jẹ́ kán rí joy tó wà nínú ìgbéyàwó, joy tó wà ńbẹ̀, because you know they are part of the fun when they are having when the groom was toasting, inú gbogbo wọn dùn, and cutting of the cake can be really interesting as well. Gbogbo wọn máa ń na kinní sókè ni. Wọ́n máa ń na fóònù wọn sókè tán bá ti di pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe kinní fireworks wọn for the cake cutting. You have to bring their interest into it because of the world we are today abroad. I'm sure pé ẹ fẹ́ káwọn ọmọ yín lọ the other way round. It is not part of us. Kò kí ń ṣe títí kíní títí wa. So ẹ ń láti jẹ́ kán mọ̀ pé ọkọ lobìnrin ń fẹ́, òyàwó obìnrin òun sì lọkùnrin náà ń fẹ́. Ọlọ́run adẹ́sọ̀nà gbogbo wọn rere lágbára Ọlọ́run, torí nǹkan tí ìlú yìí ti dà ní o, ìlú òyìnbó ti dà. I mean, some of us are not embracing it o. Our culture is our culture and we are not changing our belief on that. Nothing changes that, no matter how long we live abroad. Ohun tá a fẹ́, àwọn ọmọ wa láti bá wa fẹ́ ni. Torí ohun tí ò kì í ṣe culture wa, òun ṣe culture wa, a sì lè embrace. Òun mo ṣe frown àti gbogbo cross dressing.
Mo rí kan lára àwọn ọlọ́pàá tó lọ kọ́ sórí Túndé Ednut. Èmi náà sì lọ ń bẹ̀, mo lọ fi comment lé against ọlọ́pàá ọ̀hún pé kí lẹ̀ ń sọ nípa cross dressing? Eléyìí ò ń sọ̀rọ̀ cross dressing kankan mọ́. Whereby tán bá tẹ́ mo gbọ́ àwọn genitals wọn tí wọ́n ń change ní Nàìjíríà, and it is against the law in Nigeria anyway. It's not part of our culture. Sharia law ò tiẹ̀ gbọ́dọ̀ rí wọn. Ibi tẹ́ ti ń sọ pé ẹ̀ ń gbọ́ fàyè gba cross dresser, cross dresser, ó ti kọjá ìhun tá a rò, ó ti kọjá ohun tá a rò. So kó tó di pé ẹ máa bá gbogbo future generations wa jẹ́, ó better, oh my God, káyà tètè curb rẹ̀ ń sìn yín o. Tó ṣe ń sọ pé kinní kan ni wọ́n, kinní kan ni wọ́n náà nìyẹn tí gbogbo ẹ̀ dín nǹkan tó dì. Crossdresser ni wọ́n, crossdresser ni wọ́n. Ṣé crossdresser ni ó ń yọ yàn, wọ́n ń yọ, wọ́n ń gé kó kúrò, wọ́n ń fi òbò rọ́pò? Yàn ń ṣe crossdresser mọ́ o. Bóyá Nàìjíríà ò tí mọ̀, wọ́n ti yapa ní gbogbo àwọn ọmọ kéékèèké. Nǹkan burúkú tí wọ́n sì ń kọ́ nìyẹn. Gbogbo àwọn ọmọ kéékèèké ọkùnrin, ẹ máa imagine kọ́mọ máa anticipate láti kúrò ní secondary school kóun lè lọ di crossdresser. Gbogbo fùrọ̀ àwọn ọmọkùnrin ń jò kiri ni. Wọ́n ti pọ̀ burúkú lọ́lọ́kùnrin lẹ́kọ̀ọ́. Kò ń ṣe ọ̀rọ̀ crossdresser. Àwọn tán tiẹ̀ crossdresser rà, wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n ṣe máa drop ọwọ́ dáhùn ni, tán máa máa ṣe bí ọwọ́ sísì. Ìtumọ̀ gbogbo rádaràda yẹn, kò sáyè fún rádaràda o. Tán máa máa drop ọwọ́ wọn, tán máa máa ṣe báyìí, tán máa bá yín sọ̀rọ̀, tán máa máa mẹ́tì, tán máa máa yí, tán máa ṣe báyìí, máa ṣe báyìí, máa jọ́rùn, máa wàhálà ẹ̀ mọ́ ń rí mi lára ni. Wọ́n pọ̀ o, burúkú burúkú láwọn ọmọ ọlọ́kùnrin dé. Wọ́n yapa ní Nàìjíríà. Kai, ọmọ tẹ́rù pẹ̀lú bánú bẹ̀ gan bẹ́ẹ̀ wọ́n yapa, wọ́n yapa o. Wàláì, wọ́n yapa lẹ́kọ̀ọ́. So yín gbọ́dọ̀ fàyè ẹlẹ́ rárá. I don't think he will go to prison, Okokobioko. I don't think he will go to prison. Bobrisky will not go to prison. Because if it is on the money laundry allegation thing, I don't think he's, èmi ò bá wọn hate unreasonably. Yes, we enjoy the Portable Cruise thing. Ó dùn, wọ́n jọ búra wọn ni àti wà nira. Òun ló sì kọ́kọ́ ṣépè fọmọ Portable. Ẹnu wọn Idris ó mú sí èpè ìyẹn. Ẹ bá dẹ̀ wá wo Idris Portable, kò mọ̀yàn gbé ṣépè dáadáa, kò gbé ṣépè tó bó ṣe yẹ kó gbé ṣépè gangan wọ́n náà wọn. But orin tó wá fi dá lóhùn yẹn wá pẹpẹ, torí Bobrisky ló ń sọ pé ọmọ ẹ máa ṣe kinní kan ní irú set àwọn táwọn wò lórí Facebook ní Idris. Òun ló ń ṣépè fún ọmọ Portable. Òun ló sọ pé ọ̀tá ẹ̀ máa fọwọ́ gbọ́mọ sí kinní kan. Nítorí kíni? Toró ní kó má bàa fòrọ̀ jẹ ló ti rí ọdún kinní. Nígbà ó sì máa dáhùn, orin tó wá fi dáhùn, ṣé kò dùn ju èpè lọ? Gbàlá orin yẹn wọlé o, ó wọlé kanlẹ̀ gidi ni, ó wọlé kanlẹ̀ gidi, ó wọlé o. À ń gbọ́, ó wọlé, ó wọlé kanlẹ̀. Wọ́n pè ń lágbàyà o. Ó wọlé kanlẹ̀, a sì gbádùn rẹ̀, àgbádùn rẹ̀, àgbádùn rẹ̀. Ó dùn bàjẹ́ bàjẹ́. Ó wọlé kanlẹ̀ o. Ó wọlé kanlẹ̀, ó dùn. Portable down níbi. You are my brotherhood. If you come to my hood, if you claim sisterhood, you go shop firewood. Ẹlẹ ló kópa, ẹlẹ ló kópa. You are my brotherhood. From brotherhood to brotherhood. Ó lọ join sisterhood. No bámu. Payahun, you are a disgrace to brotherhood. You are my brotherhood. Ẹ wò tí bàbá sùn. Ẹ wò tí àtàkùn pọ̀nkàn. Your yansh will be like àpò. Ẹ wò tí àtẹ̀kùtù kankan. Ẹni kò sún ṣòkòtò sílẹ̀ ó bẹ̀rẹ̀ swan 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 swan. Ó dùn ó. So ìyẹn lọ bẹ́ẹ̀. Episode ń pé wọ́n jọ gbé fúnra wọn. Episode ẹlẹ́nkejì tó ní Bobrisky ń jí ìkíní kan, èmi ò fọwọ́ sí. We cannot join people to hate. Ó lè ṣe ẹ̀ṣẹ̀ míì, òun nìkan kọ́ ló kọ́kọ́ ná owó bẹ́ẹ̀ yẹn náà. So kí ni EFCC, kí ni gbogbo wọn ń gbé fún? Wọ́n lè mú ọ̀nà. You see me, I just don't like injustice. Wọ́n lè mú lórí nǹkan mi. Ibi tá a fojú sí tó yẹ kán mú fún gangan, ẹ mú fún ọ́n, cover ẹ̀ níbẹ̀ pé crossdresser ni. Òfin yẹn sì wà against ìhun tó ṣẹ̀ ń ṣe wà yẹn, wà against Law wa ní Nàìjíríà àti ẹ ká gbà pé culture lè mọ ọ lè máa enforce ìhun tá a fẹ́, but òfin is against it, culture wa is against it. Òfin ò sì fààyè gba ìhun tó fẹ́ máa practice yẹn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n pọ̀ dànù nínú Nàìjíríà. Wọn wá lè máa ṣe with so much pride and be gloating with it publicly, luring our future generations into it. Ayoyo. Ah. Ṣé I understand? So but kẹ wá tún wá lọ gbé pé ó ṣe money laundering yẹn, èmi ò gbà yẹn, èmi ò gbà yẹn, mi gbà yẹn wọlé pé ó ṣe money laundering. Ó ní kọ́kọ́ ló náwó yàlàyàlà bẹ́ẹ̀ yẹn náà. Òun ní kọ́kọ́ náà, òun ní kọ́kọ́. You know, so mi ò like kan máa fìyà jẹyàn. Ẹ mọ iye àwọn tó ń abuse owó jù yẹn lọ, tẹ́ wá lọ gbé fún. Tẹ́ bá fẹ́ gbé fún nǹkan mi, ẹ gbé fún nǹkan mi. Kò ṣe pé kẹ́ wá parọ́ ọmọ orú ìtẹ́ṣe yẹn. Ṣé ẹ̀yin? Pardon me o, ẹ má bínú pé mo yàn bẹ́yẹn. Pardon my manners. It's because both of my hands are occupied. Yes. Tinuke Biodun, God bless you. There's more to it. There's actually more to it. There's more to it. There's more to it. I don't want to believe they arrested him because of money. The money was, it was spraying at the party. Àwọn kan ṣe worse jù yẹn lọ. Àwọn tó máa ń fling owó náà tó máa tún tẹ̀ mọ́lẹ̀ nǹkan. Ṣé wọ́n ti lọ sí party àwọn Yíbò rí kẹ́ wo nǹkan tó ń ṣe sí owó? How many of them have they arrested? Ṣùgbọ́n ẹ lọ gbé girl yẹn náà nìyẹn tán set ẹ̀ up, tán sọ pé wọ́n disgrace òun náà pé ó náwó ní party. I think there's more to all those arrests, jàre. I don't want to believe pé kìíní ṣáwọn nìkan ni. How come àwọn ètò worse jù yẹn lọ kì í gbọ́ pé wọ́n gbé wọn? But you know, God on the throne. Gbogbo ẹni tó bá ń ṣe kíní tó lọ ń oppress ọmọlàkejì ẹ̀, ìgbẹ̀yìn irú wọn náà ò kí ń dà. Èmi ò support injustice o. So when I heard that they arrested him, that's why I didn't post it. A lot of people sent it to me to post it. I said I will not post it because I am not in support of this arrest. That is me for you. Ibi tẹ́nu ẹ̀ bá ti mú kán fún jẹ, tó bá fẹ́ búyàn kán bu kú, kán bu pa, kán yẹ̀yẹ́ lórí kó fẹ́ ṣe ẹ̀kẹ́ bu ahẹ́n bọ̀ kẹ́ wá gbé kẹ́lẹ́ fẹ́ fìyà jẹ. Tó bá jóun ló lọ ń búyàn, wọ́n lè bú náà. Ẹnu ẹ̀ mú gan, ó dẹ̀ ṣe ó ń ṣe para rẹ̀ gbè bẹ́ẹ̀ ló máa brag. You don't know who I know. You get you arrested. Ọmọ náà. You know, ọ̀kan fìyà jẹ yẹn, mi ò fara mọ́ pé èyí tó bá ṣe ni kẹ́ sọ, èyí tí ò ṣe ẹ má fi sígbà tẹ àwọn ará bí gbogbo wà táwọn náà ń wò kò yà tá à ń bínú sí ò yàtọ̀ sí ètẹ́yìn náà ṣe. So why setting people up with nǹkan tí ò ṣẹlẹ̀? Mi ò, I'm not in support to that one. Òótọ́ la like Portable wà ní tìtorí yẹn ká ní kó lọ ṣiṣẹ́ àbí ká fìyà jẹ ní tí ò ṣẹ̀ náà. I like Portable, I won't lie. Mo sì máa ń follow Bobrisky náà, ọjọ́ tí pẹ́ ta ti ń follow òun náà. Ṣé bí gbogbo wọn ń entertain wa àti kò sí big deal ń bẹ́ẹ̀. Ahẹ́. Ah, she can abuse Tiwa Smith, forget, Bobrisky can abuse. Ẹnu ẹ̀ mú dànù, ọmọ tó ṣètè pìpìrì yẹn. Ó ń bú. Èpè ní bí tẹ́sà wèrè. Èpè. Kìnìún kan ló máa ṣọmọ, kìnìún kan kìnìún kan ló máa ṣọmọ, kìnìún kan. Ọba wa dá lóhùn, yóò wá fẹ́ play victim. Ọ̀rọ̀ yàtọ̀ sọ́rọ̀ àwọn tá à ń bá wí lórí social media. Irú ròǹbòm. Ẹ wò di Bobrisky o. Ẹ̀wọ̀n tí a tẹ̀ kọ̀ọ̀kan kan. I like me be like a ẹni kan sọ́jọ́ kan tó sùn náà mẹ́mẹ́ sọ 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 tànà. Ó dùn. Brotherhood to brotherhood ni. Ayé kò ti bàjẹ́, ìjà yìí ṣáà ní káàkiri láyé tá a wà yìí. Ìjà yìí ní kiri. I've not seen you guys follow my Instagram page where we are going to be having show. You need to be following, not my normal Abike Jagaban that I use. You need to follow my Instagram. I just opened a new this thing for Instagram. Ẹ jẹ́ n fi wọ̀nyí kẹ́ lọ́ mọ́ follow ẹ̀.